Abuké ló rẹrù òòṣà lálàgbàjà ló ti kó ṣe dé adé fún Ọ̀rúnmìlà níjọ́ tí ń lọ rèé ẹ̀mí ọmọ Olódùmarè ìṣobìnrin ẹ̀mí ọmọ Olódùmarè ọmọ atẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forísàpèjì. Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ òru, ó gbọ́ èrò àtúnkèsù òtù, ó gbọ́ ìkárà rẹ̀ bọ́ á fún un, ó ní àṣebàbí ò bá bọ́ owó ń bẹ, owó ń bẹ, àṣebàbí ò bá bọ́ aya ń bẹ, aya ń bẹ, àṣebàbí ò bá bọ́ ọmọ ń bẹ, ọmọ ń bẹ, àṣebàbí ò bá bọ́ ire gbogbo ń bẹ, ire gbogbo ń bẹ.
Ṣẹ̀dá mi, ẹ bá mi yọ̀. Mo yàtọ̀ gédéǹgbé, èmi gangan lèmi o. Mo yàtọ̀ gédéǹgbé, èmi gangan lèmi o. Ìṣẹ̀dá mi yàtọ̀.
Lórí ètò Obìnrin ni Mí tòní, kí la fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí? Obìnrin nínú àṣà tí wọ́n gbé dé àṣà òyìnbó, lóbìnrin ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ orúkọ ọkọ láti bí ọdún 1920. Nínú àṣà wa ní ilẹ̀ adúláwọ̀, obìnrin kì í jórúkọ ọkọ.
Ẹ má sọ pé tèmi báwo.
Ẹnìkan kì í jórúkọ ara wọn, oníkálukú máa ń jórúkọ ẹ̀ ní nílẹ̀ adúláwọ̀. Ọkọ á jórúkọ tiẹ̀, ìyàwó náà á jórúkọ tiẹ̀, ọmọ gan á jórúkọ tiẹ̀. Inú oríkì ni a ti máa ń mọ̀ pé ọmọ lágbájá ni, tàbí ọkọ lágbájá ni, tàbí aya lágbájá ni, tàbí ọkọ làkàṣègbè ni. Nínú oríkì ló ti máa ń hàn. Àmọ́ nígbà táṣà òyìnbó dé, ló di wípé àwọn obìnrin bẹ̀rẹ̀ sí ní jórúkọ ọkùnrin, wọ́n bẹ̀rẹ̀ sí ní di Mr and Mrs. Àṣà òyìnbó ló gbé dé. Ní àsìkò tí àṣà òyìnbó dé, táwọn èèyàn gba àṣà òyìnbó yìí, ní ìtàn tí a fẹ́ sọ yìí ló ṣẹlẹ̀ láàrin obìnrin kan àti ọkùnrin kan. Kí ni ọkùnrin yìí ṣe? Ọkùnrin yìí jẹ́ orúkọ ìyàwó ẹ̀ ni. Ọkùnrin yìí jẹ́ orúkọ ìyàwó ẹ̀ títí tí ó fi kú. Ìtàn yìí ṣẹlẹ̀ ní ìlú Èkó ní ọdún 1930. Níbẹ̀ ni ọkùnrin yìí ti jẹ́ orúkọ ọkùnrin tó ń jẹ́ orúkọ ìyàwó rẹ̀. Bẹ́ẹ̀ ni ó wà nínú ìtàn ìlú Èkó dèní pé ọkùnrin yìí ó jẹ́ orúkọ ìyàwó, orúkọ tí ìyàwó ẹ̀ ń jẹ́ ló bá jẹ́ títí títí tó fi kú. Òun ni wọ́n ń pè é pé Mr. Lágbájá, Dr. Lágbájá, tó jẹ́ orúkọ ìyàwó ẹ̀ yẹn ni. Ìyẹn ni pé kò sóhun tuntun lábẹ́ ọ̀run, kò sóhun tí ò ṣẹlẹ̀ rí, àfohun tí a mọ̀ pé ó ti ṣẹlẹ̀. Kò sóhun tí ò ṣẹlẹ̀ rí o. Ọkùnrin tó ń jẹ́ orúkọ ìyàwó rẹ̀, bẹ́ẹ̀ ni, nílùú Èkó ló ti ṣẹlẹ̀ lọ́dún 1930. Ẹ̀dá àdókè lọ́hùn-ún ń bọ̀.
Ẹ̀yin máa bùgà, máa bùgà bùgà, máa bùgà gbogbo wọn, ajá wọn láyà, máa bùgà bùgà, bèrèbèrè, ẹ̀yin máa ṣoge, ẹ̀yin máa fanda, ẹ̀yin máa bùgà.
Dr. Kòfó Àbáyọ̀mí la fẹ́ sọ ìtàn rẹ̀, tó jẹ́ orúkọ ìyàwó ẹ̀ Àbáyọ̀mí. Aya rẹ̀ Oyinkánsọ́lá Àbáyọ̀mí. Oyinkánsọ́lá Àjàsá ni obìnrin yìí jẹ́ ní òórọ̀ ayé rẹ̀, nítorí pé Àjàsá lorúkọ bàbá rẹ̀. Wọ́n mọ̀ ọ́ sí Lady Oyinkan nígbà ayé wọn. Abẹ́ aboni yìí, Oyinkánsọ́lá Àjàsá, ní ọdún 1897 ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n lọ sí iléèwé Anglican Girls Seminary School ní ìlú Èkó. Bẹ́ẹ̀ náà ni wọ́n lọ sí England ní ọdún 1909. Wọ́n lọ sí Royal Academy of Music ní London. Bẹ́ẹ̀ náà ni wọ́n lọ sí Ladies Academy ní England. Wọ́n jẹ́ obìnrin àkọ́kọ́ pẹ̀lú àwọn obìnrin 12 mìíràn tó dá ẹgbẹ́ òṣèlú sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Tá bá ní obìnrin tó kọ́kọ́ dá ẹgbẹ́ òṣèlú sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni Oyinkánsọ́lá, Lady Oyinkan. Bẹ́ẹ̀ ni Oyinkánsọ́lá Àbáyọ̀mí Àjàsá lórúkọ bàbá wọn. Àwọn lobìnrin àkọ́kọ́ pẹ̀lú àwọn 12 tó dá ẹgbẹ́ òṣèlú sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní àkókò tá à ń sọ yìí, gbogbo wa la mọ̀ wípé ó nira fún àwọn obìnrin nígbà tí àwọn òyìnbó tó ń darí orílẹ̀-èdè Nàìjíríà láti lágbára lórí ọkùnrin. Nígbà náà, ọkùnrin lágbára púpọ̀ lórí àwọn obìnrin. Àsìkò yìí ni àwọn ènìyàn gbà pé náà gba àṣà òyìnbó ni wọ́n gbà á bí ìgbàgbọ́ alábídí, tí ó jẹ́ pé ìyàwó bẹ̀rẹ̀ sí ní jẹ́ orúkọ ọkọ. Ní ọdún 1920, Aboni Oyinkánsọ́lá Àjàsá padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí wọ́n ti kẹ́kọ̀ọ́ ní ìlú òyìnbó, lẹ́yìn tí wọ́n ti kàwé tán nílùú òyìnbó. Ní ọdún yìí gan ni wọ́n pàdé olólùfẹ́ wọn, ẹni bíi ọkàn wọn, lọ́ọ̀yà Moronfólú Àbáyọ̀mí. Wọ́n búra wọn lómi ìfẹ́ mu, wọ́n di kòríkòsùn. Ní ọdún 1923, wọ́n ṣe ìgbéyàwó alárinrin. Wọ́n ṣe ìgbéyàwó yìí, àyè gbọ́ ọ̀run mọ̀. Aboni Oyinkánsọ́lá Àjàsá di Oyinkánsọ́lá Àbáyọ̀mí. Bẹ́ẹ̀ ni wọ́n di Mrs Oyinkánsọ́lá Àbáyọ̀mí. A sọ pé àwọn obìnrin ti bẹ̀rẹ̀ sí ní jórúkọ ọkọ nígbà náà, so wọ́n ti ń di Mr and Mrs Àbáyọ̀mí. Báyìí ni obìnrin ṣe di Mrs Oyinkánsọ́lá Àbáyọ̀mí. Oṣù kínní lọ, wọ́n gbádùn ìgbéyàwó wọn. Oṣù kejì lọ, bẹ́ẹ̀ náà ni wọ́n sì ń gbádùn ìgbéyàwó wọn. Ó wá ṣe ní láàánú pé lẹ́yìn oṣù 2 ìgbéyàwó yìí ni àwọn agbanipa pa ọkọ obìnrin yìí. Wọ́n pa lọ́ọ̀yà Moronfólú Àbáyọ̀mí sí kóòtù. Ẹ jẹ́ àdókè lọ́hùn-ún.
Kòkò àkúfọ́ o, ó dèrò àkìtàn o. Ìkòkò tó fọ́ o, ó ti dèrò àkìtàn o. Mọ̀nàmọ́ná yalugi oró wọnú ìlú o. Ìtìjú bí aṣọ àkísà ńlọ́mọ rí o. Ó dọ̀rọ̀ àgbààgbà o. Ó dẹrù fọlọ́gbọ́n. Ó dọ̀wọ́ àwọn àgbà o. Ó dẹrù fọlọ́gbọ́n. Ìlú oríta o, ìlú àlàáfíà, mo ní tẹ́ ẹ bá débẹ̀, ẹ bá mi kí wọn o. Gbogbo wa la ó fayọ̀ délé.
Ẹ bá mi kí wọn o.
Gbogbo wa la ó fayọ̀ délé wa. Mo ní tẹ́ ẹ bá rí o, ẹ bá ń káwé róyẹn o. Ọmọge awẹ́lẹ́wà tó ń dá wa lọ́rùn o. Ilé owó ni ó wọ̀ ṣáyá. Yéé, ilé ọlá ni ó wọ̀ ṣáyá o.
Ilé ọlá ni ó wọ̀.
Ṣèbádé orí ọkọ ni wọ́n. Obìnrin tó níwà tó
Lẹ́wà ìwúrí òbí ni wọ́n máa jẹ́ o, mọ́bìnrin tó gbẹ́kọ̀ tó mú lò ó. Orí rẹ̀ dára, orí rẹ̀ sunwọ̀n, ó dàbí fẹ́ olórí ọkọ. Orí rẹ̀ dára, orí rẹ̀ sunwọ̀n, ó dàbẹ̀ fẹ́ o.
Bẹ́ẹ̀ ni wọ́n pa Moronfolu Àbáyọ̀mí, ìyẹn ọkọ tó ṣẹ̀ṣẹ̀ gbéyàwó. Èyí gbòdì lára Boni yìí, ó gbòdì lára Mrs Oyinkanṣọ́lá Àbáyọ̀mí, ó gbóná jọjọ lára wọn. Wọ́n sì ṣèlérí pé àwọn ò ní pa orúkọ ọkọ àwọn dà. Wọ́n ní orúkọ ọkọ yìí làwọn máa jẹ́ títí tí àwọn fi máa filẹ̀ ṣaṣọ bora. Wọ́n ní àwọn ò ní gbàgbé ọkọ àwọn láéláé. Wọ́n ní àwọn ò tiẹ̀ ní lọ́kàn láti sọ pé àwọn tiẹ̀ fẹ́ tún ní ọkọ míì mọ́ láyé àwọn, níbi tí ọ̀rọ̀ ikú ọkọ wọn yìí tó ká wọn lára dé, tó gbóná dé lára wọn. Wọn ò fẹ́ ní ọkọ míì mọ́, wọ́n kàn fẹ́ gbájúmọ́ iṣẹ́ wọn ni. Nítorí ìdí èyí, wọ́n kó gbogbo ipá àti agbára wọn sínú iṣẹ́ wọn. Wọ́n ń ṣiṣẹ́ tọ̀sán tòru, wọ́n ń ran ẹ̀kọ́ àwọn obìnrin lọ́wọ́. Ṣé wọ́n kúkú fẹ́ràn ọ̀rọ̀ obìnrin? Wọ́n fẹ́ràn ohun tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ ẹ̀kọ́ obìnrin tàbí gbogbo ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ obìnrin, wọ́n fẹ́ràn ẹ̀ nígbà náà. Wọ́n bá kúkú bẹ̀rẹ̀ sí ní ran àwọn ẹ̀kọ́ àwọn obìnrin lọ́wọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní fowó ràn án lọ́wọ́, wọ́n ń fi agbára wọn ràn án lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n bẹ̀rẹ̀ sí tẹpá mọ́ṣẹ́ wọn, wọ́n mú iṣẹ́ wọn lọ́kùnkúndùn nígbà náà. Níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ wọn káàkiri tí wọn ò ti rí tẹnìkan rò, wọ́n bá pàdé ọkùnrin kan, ọkùnrin dókítà kan, Dókítà Kofo John. Bẹ́ẹ̀ ni, Dókítà Kofo John, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n. Ọkùnrin yìí nífẹ̀ẹ́ wọn gidigidi, ó nífẹ̀ẹ́ wọn tọkàntọkàn. Àmọ́ abo ni Oyinkanṣọ́lá Àbáyọ̀mí, wọ́n kọ̀ jálẹ̀, wọ́n ní àwọn ò lọ́kọ mọ́ ò jàre. Wọ́n ní àwọn ò tiẹ̀ fẹ́, àwọn kàn fẹ́ dá wà ní títí táwọn fi máa kú, páwọn ò fẹ́ lọ́kọ mọ́. Ọkùnrin yóò jẹ́ kí wọ́n gbádùn ìyẹn Dókítà Kofo John kò jẹ́ kó gbádùn. Gbogbo ìgbà ló ń bẹ̀ wọ́n pé kí wọ́n fẹ́ òun. Wọ́n wá sọ fún, wọ́n sọ fún pé àwọn ò lè fẹ́, kódà àwọn ò ní lọ́kàn. Wọ́n ṣàlàyé gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sí wọn, bọ́kọ wọn ṣe kú, bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀, pé báwọn àtọkọ àwọn ṣe nífẹ̀ẹ́ ara wọn tó. Wọ́n ṣàlàyé fún wọn. Àmọ́ ọkùnrin yìí ò gbà o. Wọ́n sọ fún lẹ́rọ̀. Nígbà tó tún yá, wọ́n tún mú lọ́wọ́ èlé fún wípé àwọn ò fọkọ mọ́sẹ̀, àwọn ò fẹ́, àwọn ò tiẹ̀ fẹ́ jẹ́ orúkọ ọkùnrin míì mọ́. Nígbà tí wàhálà ọkùnrin yìí pọ̀ tó pọ̀ fún wọn, wọ́n wá rò pé kí ni nǹkan tí àwọn fẹ́ fi lé ọkùnrin yìí dànù. Wọ́n wá pe ọkùnrin, wọn ní àwọn ò fẹ́ pààrọ̀ orúkọ àwọn ni o, báwọn ò tiẹ̀ fẹ́ pààrọ̀ orúkọ táwọn ń jẹ́, orúkọ ọkọ àwọn tó kú, páwọn ò fẹ́ pààrọ̀ ìyẹn Àbáyọ̀mí, wípé ọkùnrin tó bá máa fẹ́ àwọn, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé òun náà máa máa báwọn jẹ́ orúkọ yìí, ìyẹn orúkọ ọkọ àwọn tó ti kú yìí táwọn ń jẹ́, wípé ọkùnrin yẹn náà máa jẹ́ Mr. Àbáyọ̀mí. Ọkùnrin yìí rò ó, ó lọlé, ó rò ó, ó rò ó síwọ́, ó rò ó sẹ́yìn. Ó bá padà wá pé òun ti gbà láti máa jẹ́ orúkọ tí obìnrin yìí jẹ́ tẹ́lẹ̀. Ẹ̀ní àrírú ẹ̀rí, ìyẹn ni pé kò sí ohun tí ò ṣẹlẹ̀ rí lábẹ́ ọ̀run o, kò sí ohun tí ò lè ṣẹlẹ̀. Ó ní gbogbo nǹkan tó bá gbà ló máa fún un, pé òun gbọ́dọ̀, òun máa fẹ́ obìnrin yìí ni, nítorí pé ó wu òun lọ́pọ̀lọpọ̀ láti fi ṣaya. Ó yọ obìnrin yìí lẹ́nu wípé ọkùnrin ṣe máa nípò máa jẹ́ orúkọ ní ayé táwọn wà yìí nísìnyí, tó jẹ́ pé obìnrin ló ń jẹ́ orúkọ ọkùnrin, pé kó tún lọ rò wò ó. Arákùnrin yìí tún padà wá pé òun ti rò ó dáadáa sẹ́ẹ̀, àní gbogbo nǹkan tó bá ti jẹ́ tiẹ̀, nǹkan tó bá fẹ́ ni màá bẹ́ẹ̀ fẹ́, pé orúkọ ọkọ yẹn tó ní pé ò fẹ́ kí n máa jẹ́ yẹn, òun orúkọ tó ń jẹ́ yẹn náà ni màá máa bẹ́ẹ̀ jẹ́. Bí ó ṣe di wípé ọ̀rọ̀ wọn ṣe wọ̀ ní tọwọ́ wọwọ́, tí ẹsẹ̀ wọ ẹsẹ̀, wọ́n bá ní ó bá di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbèrò, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọléwọ̀de, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbèrò bí wọ́n ṣe Ṣe ìgbéyàwó. Ní ọdún 1930 wọ́n ṣe ìgbéyàwó, ọkùnrin yìí sì yí orúkọ rẹ̀ padà láti Dókítà Kòfó John sí Dókítà Kòfó Àbáyọ̀mí. Ẹ jẹ́ a dókè lọ́hùn-ún.
Your number one entertainer, DJ, DJ Easy. DJ Easy.
DJ Easy.
Dúró tì mí o, olólùfẹ́, ìfẹ́ tí kò lábùkù ni kò bá mi lò. Dúró tì mí o, olólùfẹ́, ìfẹ́ tí kò lábàwọ́n ni kò bá mi lò.
DJ Easy.
Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá. Ìfẹ́ tó tòrò mínímíní tábàwọ́n ayé kan ò lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn. Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá. Ìfẹ́ tó tòrò mínímíní tábàwọ́n ayé kan ò lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn. Fẹ́mi bí ojú ti ń fẹ́ mú, fẹ́mi bí irun ti ń forí, fẹ́mi bí eyín ti ń fẹ́nu, fẹ́mi tẹ̀mítẹ̀mí, fẹ́mi tọkàntọkàn, fẹ́mi taratara. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn. Fẹ́mi bí ojú ti ń fẹ́ mú, fẹ́mi bí irun ti ń forí, fẹ́mi bí eyín ti ń fẹ́nu, fẹ́mi tẹ̀mítẹ̀mí, fẹ́mi tọkàntọkàn, fẹ́mi taratara. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn. Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá. Ìfẹ́ tó tòrò mínímíní tábàwọ́n ayé kan ò lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn.
Bẹ́ẹ̀ ni ọkùnrin yí orúkọ rẹ̀ padà sí Dr. Kòfó Àbáyọ̀mí. Èyí yà yín lẹ́nu, ó ṣẹlẹ̀ ní o, ìlú Èkó ló ti ṣẹlẹ̀ lọ́dún 1930. Bẹ́ẹ̀ ni ìtàn tá a gbọ́ ni ó wà nínú ìwé ìtàn gan. Ó ṣẹlẹ̀, àwọn àgbà sì jẹ́rìí sí dáadáa pé òótọ́ ló ṣẹlẹ̀ nílùú Èkó. Àwọn méjèèjì wọ́n jọ gbé ohun ribiribi ṣe ní ìgbésí ayé wọn. Wọ́n jẹ́ ẹni iyì, ẹni ẹ̀yẹ ní orílẹ̀-èdè Nàìjíríà àti nílùú òyìnbó. Àwọn èèyàn pàápàá bó ṣe jẹ́ pé obìnrin yìí jẹ́ olóṣèlú tó jẹ́ èèyàn ńlá lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn méjèèjì ló yẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, tọkọ àti ìyàwó, tó jẹ́ pé wọ́n máa ń tẹ̀léra wọn kiri ni nígbà ayé wọn gẹ́gẹ́ bí a ṣe gbọ́. Dr. Kòfó Àbáyọ̀mí kú ní ọjọ́ 1 oṣù 1 ọdún 1979 nígbà tí wọ́n pé ọmọ ọdún 83, ìyẹn 83 years. Ìyàwó wọn kú ní oṣù kẹta, ní ọjọ́ 19 oṣù kẹta ọdún 1990 nígbà tí wọ́n pé ọdún 93, ọdún 93, bẹ́ẹ̀ ni 93 years ni wọ́n filẹ̀ ṣaṣọ bora. Ohun tí a ṣe ń sọ èyí ni wípé èyí fi hàn wípé ìfẹ́ òtítọ́ wà, àti pé ọkùnrin tó bá fẹ́ fẹ́ ọ gẹ́gẹ́ bí obìnrin yóò ṣe ohun tó bá gbà. Tó bá jẹ́ pé ó ní lọ́kàn láti fẹ́ ọ gẹ́gẹ́ bí tó fẹ́ fi ọ́ ṣaya lóòótọ́, á ṣe gbogbo nǹkan tó bá gbà láti fẹ́ ọ gẹ́gẹ́ bí obìnrin, á ṣe gbogbo ohun tó bá gbà láti fi ọ́ ṣaya. Ìdí tí mo ṣe mú ìtàn yìí wá ni pé ọ̀dọ́bìnrin kan ló ń sọ ló ní ọkùnrin tó bá ti bá òun sọ̀rọ̀, tóun bá ti tètè gbà, ó máa lọ bá ẹlòmíì, tó yẹ pé tó bá yá àwọn á máa wò pé ó yẹ kó tún padà wá bá òun, kò ní padà wá bá òun mọ́. Ó ní a ṣe ń sọ fún ọ̀dọ́bìnrin yìí wípé irú ọkùnrin yìí ò ní ọ fẹ́ tẹ́lẹ̀, kò ní ọ fẹ́, kódà bó o gbà fún yóò padà já ọ jù sílẹ̀ náà ni, ó kàn fẹ́ rí ẹ jẹ lásán ni, kò ní ẹ fẹ́. Ẹni tó bá ní ẹ fẹ́ á ṣe gbogbo nǹkan tó bá gbà Gbogbo nǹkan tó bá gbà, tó bá yẹ pé ìwọ gangan làfojúsùn ẹ̀, á ṣe gbogbo nǹkan tó bá gbà láti fi ọ́ ṣaya, nítorí pé nǹkan tó bá wù ni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ìkejì tí mo tún fẹ́ sọ ni pé kí gbogbo obìnrin kí wọ́n tẹpá mọ́ṣẹ́ wọn. Tá bá wo ìgbésí ayé Oyinkánsọ́lá Àbáyọ̀mí, ó jẹ́ ẹni tó tẹpá mọ́ṣẹ́, ó jẹ́ ẹni tí ọ̀rọ̀ iṣẹ́ ẹ̀ ká lára, ó jẹ́ ẹni tí ò dúró dọkùnrin kó tó jẹun, ó jẹ́ ẹni tí ò wojú ọkùnrin kó tó ra nǹkan, ó jẹ́ obìnrin, ó jẹ́ ògbóǹtarìgì olóṣèlú. Àwa náà lè wá àwọn nǹkan míì ṣe láti dúró lórí ẹsẹ̀ wa gẹ́gẹ́ bí obìnrin. Ìdí tí ọkùnrin tó fẹ́ fẹ́ fi wò ó pé ohun tó bá gbà lòun máa fún nìyẹn, nítorí pé ó rí i pé obìnrin yìí gan ṣe obìnrin lásán, kò ṣe obìnrin tó ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn láàrin ẹgbẹ́, láàrin ọgbà, kì í ṣe obìnrin tí ọkùnrin kan lè fọwọ́ rọ́ sẹ́yìn. Torí ẹ̀ gan lòun gan ṣe gbà láti jẹ́ orúkọ obìnrin yìí, wípé ẹni tóun máa fẹ́ táyé òun gan máa nítumọ̀ sí ni, tó máa jẹ́ kí ìgbésí ayé rọrùn fún òun ni ó ṣe ṣerú nǹkan tó ṣe yìí. Tó bá jẹ́ pé obìnrin jẹ́ obìnrin tí ò níṣẹ́ lọ́wọ́ tàbí obìnrin tó ń wojú ọkùnrin kiri ni kó tó jẹ, kó tó ṣe nǹkan kan, ọkùnrin yìí ò ní ṣerú nǹkan tó ṣe yìí láyéláyé. Ẹ̀jẹ̀ àdókè lọ́rùn.
Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa ju tàfà lọ.
Aládé ló ládé, ọba aládà ló.